Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
December 2020 ni mo pàdé Ìjọba Lande.
Ní after COVID.
After COVID. So bóyá, is it not 26 after Christmas ni mo pàdé Ìjọba Lande ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan. Orúkọ ẹ̀ ń jẹ́ Mary Gold. So
Okay, so through Mary Gold gọ́gọ́ lẹ fi pàdé Lande.
Yes, through Mary Gold gangan mo fi pàdé Lande. Though orí table kan la jọ jókòó sí lọ́jọ́ yẹn.
Kí lẹ̀ ń ṣe?
Mary Gold ó dẹ̀ ó host show kan. So ó dẹ̀ pé ó ṣe party kan tá a ṣáà lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa tó kù. So from there ló mú Ìjọba Lande náà wá jókòó sí orí table wa. Ó dẹ̀ introduce ẹ̀ sí wa. Èmi ò tẹ̀ mọ̀ pé skit maker tẹ̀ ní Ìjọba, so because mi tẹ̀ rí rí, mi mọ̀. So ọ̀dọ̀ Mary Gold yẹn mo ti pàdé for the first time. So along the line, a dẹ̀ ń gist, à ń ṣeré, so everybody then flow together. So from there, bí èmi àti Ìjọba Lande ṣe pàdé nìyẹn. Èmi àti Ìjọba Lande wá bẹ̀rẹ̀ sí ní date ara wa, because ìgbà tí mo pàdé ẹ̀, kò kí n ṣe pé immediately báyẹn la bẹ̀rẹ̀ sí ní date. Èmi àti Ìjọba Lande bẹ̀rẹ̀ sí ní date ara wa ní February 2021. So ẹ ṣe mọ̀ pé December ni mo pàdé ẹ̀, so èmi àti ẹ̀ bẹ̀rẹ̀ sí ní date ní February 2021. So èmi ń gbé Mòwe, Mòwe náà lòun náà ń gbé tí tó kọ́lé sí. And time tẹ́mi meet ẹ̀ yẹn, èmi ti fẹ́ pack kúrò ní Mòwe time yẹn. So
Ta ló ń gbé ní Mòwe?
Èmi ń gbé Mòwe, Ìjọba náà Mòwe náà nìyẹn náà ń gbé, but separate place.
As in, ṣé ọ̀dọ̀ parents yín lẹ́yìn ń gbé ní Mòwe ni mo béèrè?
No, Mòwe náà làwọn parents mi ń gbé, bẹ̀ tèmi dágbé ni.
Alright.
Mo dágbé ni.
Mo fẹ́ mọ̀ ni.
So along the line, èmi àti Ìjọba Lande jọ̀rẹ́. So ipa ṣe bẹ̀rẹ̀ sí ní date, a bẹ̀rẹ̀ sí ní date ní February 2021.
Yes ma'am.
So ó tún wá ń tó time tẹ́mi fẹ́ move kúrò ní Mòwe, mo ní láti sọ fún Ìjọba Lande pé, ah, èmi ti fẹ́ pack kúrò ní Mòwe o. Moreover, owó lémi gan ti dín níbí báyìí, because èmi ò kí ń ṣe ẹni tó base Mòwe báyẹn, I understand. So ó wá ní, ah, òun náà dẹ̀ fẹ́ pack kúrò ní Mòwe o, wípé wọ́n ní pé kóun kúrò ní Mòwe and all that. Ó ṣáà sọ story yẹn, mo ní, ah, well, kò sí problem, pé bo ló fẹ́ pack lọ. Ó ṣáà wá throw ẹ̀ sí mi pé àbí ṣé kémi àti òun jọ gba two bedroom flat, wípé kájọ máa gbé. So mo wá ní, ah, kájọ máa gbé, so that means wọ́n máa mú yàrá kan, Èmi náà máa mú yàrá kan nìyẹn.
Yàrá kan.
Ṣe mi pé mi àti ẹ ti ń date ara wa, so èmi kàn mo wò pé okay, fine, ìgbà tó ti jẹ́ pé boyfriend mi ni, so kájọ máa gbé, kò sí nǹkan tó bad níbẹ̀. So ó dẹ̀ di March, a jọ move kúrò ní Mòwe, a lọ sÉkòó, a lọ gbalé sí Ayọ̀bọ.
Ayọ̀bọ.
Ayọ̀bọ, yes, a lọ gbalé sí Ayọ̀bọ. So from there, àwa méjèèjì bẹ̀rẹ̀ sí ní date ara wa, a ṣáà ń relationship wa ṣáà ń lọ bó ṣe ń lọ. Ẹ mọ̀, èèyàn ẹ̀ṣẹ̀ pàdé ara èèyàn ní, so mi tẹ̀tí that time gan, mi tẹ̀tí really serious pé okay, bóyá mo fẹ́ fẹ́ àbí bóyá fẹ́ fẹ́ ara wa sílé, but gbogbo nǹkan yé Ọlọ́run tí nǹkan bá ṣe ṣẹlẹ̀. Along the line, a dẹ̀ jọ ń gbé bíi boyfriend and girlfriend. Ìgbà tó dẹ̀ yá, ó mú mi lọ sí ọ̀dọ̀ àwọn parent ẹ̀. Sọ pé, ah, ẹni tóun fẹ́ fẹ́ leléyìí o, nǹkan kan báyẹn. A ṣáà lọ meet àwọn parent ẹ̀, so wọ́n welcome mi dáadáa. So ìgbà tá a padà sÉkòó, èmi náà lọ sọ fún mumsy mi pé, ah, ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀. So ìgbà tá a dẹ̀ kúrò lọ́dọ̀ mummy mi, mummy mi ní láti pè mí padà pé, ah, ṣé mo ti rò nǹkan tí mo fẹ́ ṣe yìí ṣá, wípé ńgbà wo ni mo pàdé eléyìí, wípé mo pàdé ẹ̀ nísìnyí báyìí, ṣé ó ti pé 3 months tí mo ti sáré mú wálé pé mo fẹ́ marry, wípé òun ni mo fẹ́ fẹ́? Ṣé mo ti mọ̀ why? Ṣé mo ti sọ fáwọn gan? Ṣé mo ti sọ fáwọn tẹ́lẹ̀ pé mo fẹ́ mọ́kọ wálé àbí nǹkan? Wípé so ṣé mo ti lọ pray sí? Ṣé wọ́n ti sọ fún wa? Ṣé wọ́n ti, ẹ mọ̀, èmi mo jẹ́ nǹkan tó yẹ pé mi kọ́lọ́ má jẹ́ kéèyàn rí jà ayé.
Mi kì í tètè believe nínú àwọn spiritual something, because èmi máa ń mo ní believe pé nǹkan tó bá ṣẹlẹ̀, àmúwọ́ Ọlọ́run ni. So ipe bóyá èèyàn fẹ́ marry, èèyàn fẹ́ ṣe, kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa lọ bèrè sí àbí mi kì í ṣerú ẹ̀dá báyẹn. So mumsy mi ṣáà sọ fún mi pé ṣé mo ti pray sí. Mo ní mo ṣáà sọ fún mi pé kán máa worry, pé mo ti pray sí kankan and all that. So wọ́n dẹ̀ ní okay, kò sí wàhálà, tó yẹ pé nǹkan tí mi bá fẹ́ nìyẹn. So from there, I arrange introduction. Ìgbà tá a dẹ̀ arrange introduction, wọ́n invite ẹ̀, àwọn ẹ̀gbọ́n mumsy mi. So wọ́n invite ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó like, ṣó fẹ́ fẹ́ mi ni? Ó ní òun fẹ́ fẹ́ mi ni. Ṣé ó nífẹ̀ẹ́ mi? Ó ní òun nífẹ̀ẹ́ mi. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ tèmi náà pé ṣé mo like ẹ̀? Mo ní mo like ẹ̀. Even though àwọn ọ̀rẹ́ wa kan ní yẹ̀ yẹn, wọn ò fẹ́ kémi àti ẹ̀ fẹ́ra wa gan sef, because wọ́n wò pé, ah, why tó ṣe jẹ́ pé Làǹdẹ̀ ni mo fẹ́ fẹ́? Mi ní parọ́, mo níyàn tí mi fẹ́ ń gbà yẹn. For real, mo léyàn tí mi fẹ́ nígbà yẹn tí mo fẹ́ fẹ́.
Tẹ́ fi wá move pẹ̀lú ẹ̀ lọ sílẹ̀.
Tí yes, reason tèmi àtẹni ò ṣe fẹ́ra mọ́, this same my friend tó cause issue tó ń ṣẹlẹ̀ ní àárín èmi àtìjọba lẹ́ni yìí, ọ̀rẹ́ mi yìí náà ló cause issue láàrin mi àti bọ̀bọ́ yẹn.
Ọ̀rẹ́ yín ẹ̀ wò?
Mary Gold.
Oh, okay.
So òun náà ló cause issue láàrin mi àti bọ̀bọ́ yẹn because
Láàrin ẹni tẹ́ ń fẹ́ tẹ́lẹ̀, tó yẹ kẹ́ fẹ́ tẹ́lẹ̀.
Tó yẹ kí n fẹ́ tẹ́lẹ̀. So because bẹ́ẹ̀ mi ṣe ń date nìyẹn, ó wá ní ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn kan, ó pè mí, ó ní, à, ṣé mi ní ọ̀rẹ́ kankan tí mo lè introduce pé tóun fẹ́ fẹ́ ni o, tí ò kì í ṣe pé bóyá ọmọ olóṣó àbí nǹkan? Ah, ẹ dẹ̀ mọ̀, èmi wò pé okay, èmi àtọ̀rẹ́ mi are single, so mo ní láti introduce ọ̀rẹ́ mi sí. So ọ̀rẹ́ mi tí mo dẹ̀ introduce sí, mo ẹ̀ sí ọ̀rẹ́ boyfriend mi yẹn. So along the line, àwọn méjèèjì wọ́n jọ ń bá eré àníyàn wọn lọ. So ìgbà tó ń bẹ̀rẹ̀ àníyàn wọn lọ, mo kàn rí wípé bọ̀bọ́ yìí, ẹ̀kan náà ó kàn pè mí ni, ṣe understand? Ó kàn ìgbà tí mo máa meet ìjọba, bọ̀bọ́ yẹn ṣì wà lọ́wọ́ mi. Nígbà tí mo máa meet ìjọba Làǹdẹ̀, bọ̀bọ́ yẹn ṣì wà lọ́wọ́ mi. Lọ́jọ́ tí bọ̀bọ́ yìí máa pè mí pé òun ò ṣe mọ́, èmi àtìjọba a jọ wà ní ibì kan ni, níṣojú ẹ̀ lẹ́yìn bọ̀bọ́ yẹn ṣe pè mí pé
Ẹ̀yin ò dẹ̀ tí máa fẹ́ra yín gbà yẹn?
Ṣé Pẹ̀lú Làǹdẹ̀, yes.
àbẹ̀ tí ń fẹ́ Láǹdẹ̀?
Èmi àti Làǹdẹ̀ tí ń àtijọ́ ń ṣe wọléwọ̀de, àtijọ́ ń ṣe wọléwọ̀de nígbà yẹn.
Ẹ dẹ̀ ṣe ń fẹ́ the other person náà gbà yẹn?
Mo fẹ́ the other person yẹn. So ẹni yẹn married man ni.
Oh, okay.
So mo kì í fẹ́ like mi máa fẹ́ married man báyẹn, because ẹ mọ̀ gbogbo àwọn issue yẹn, mi máa ń wò pé, ah, kó má di pé bóyá ìyàwó ẹ̀ máa bẹ̀tẹ̀ mi àti ẹ̀. Ó sì ń promise mi pé kí n má worry, pé òun máa fẹ́ mi.
Fẹ́ yín.
But èmi nínú ara mi, mo ti wò pé okay, tí mo bá rí èèyàn tí tí ó jẹ́ single, tó yẹ pé bóyá kò kí n ṣe marry, even though tó yẹ pé ó ti bímọ rí, I don't mind, a sì lè fẹ́ra wa.
Èèyàn tó jẹ́ single guy.
Bẹ́ẹ̀ tí pé bóyá ẹni tó ti níyàwó sílé tẹ́lẹ̀ tí mo fẹ́ fẹ́, so kíní yẹn, mo nǹkan yẹn kò jẹ́ kí n really stable sí ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn dáadáa ń gbà yẹn.
Ọ̀dọ̀ ẹ̀
So along the line ni mo kàn rí pé bọ̀bọ́ yẹn kan pè mí lọ́jọ́ yẹn pé òun ò ṣe mọ́. Mo yẹ pé why, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe? Ó kàn lóun ò ṣe mọ́ náà ni, pé òun ò ní interest mọ́. Mo ṣe wò pé why tó ṣe máa sọ fún mi pé òun ò ní interest mọ́? Làǹdẹ̀ gan dẹ̀, because mo ṣàlàyé everything fún Làǹdẹ̀ ńgbà yẹn pé, ah, ẹni báyìí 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 tí mi fẹ́ leléyìí o, tí mi fẹ́ leléyìí, báyìí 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 dẹ̀ ló ṣe jẹ́. Ó dẹ̀ ní.